Aláròye máa wí o.
Èyí lé o, ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Wàsíù Ayinde àtàwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọkọ̀ òfurufú làbújá. Iléeṣẹ́ tó ń mójútó ìgbòkègbodò ọkọ̀ ojú òfurufú lórílẹ̀‐èdè yìí, ìyẹn Federal Airport Authority of Nigeria, FAAN, ti bẹ̀rẹ̀ ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ kan tó wáyé láàrin gbajúmọ̀ akọrin fújì ní Wàsíù Ayinde Marshall, ẹni táwọn èèyàn mọ̀ sí K1 De Ultimate. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni wípé ó rú òfin ìrìnnà tí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe International Airport tó wà làbújá. Aláròye gbọ́ wípé lásìkò tí gbajúmọ̀ olórin náà fẹ́ wọ ọkọ̀ bàálùú kan wá sílùú Èkó láti Àbújá ni àwọn ẹ̀ṣọ́ aláàbò iléeṣẹ́ ọkọ̀ bàálùú náà gbìyànjú láti yẹ ohun mímu tó gbé lọ́wọ́ wò, nítorí ohun tó wà lọ́wọ́ rẹ̀ ju iye ìwọ̀n ohun mímu téèyàn gbọ́dọ̀ gbé wọnú ọkọ̀ òfurufú lọ. Gbogbo ìgbìyànjú àwọn òṣìṣẹ́ aláàbò iléeṣẹ́ ọkọ̀ bàálùú náà àti awakọ̀ bàálùú ọ̀hún láti jẹ́ kí Wàsíù Ayinde yọ̀ǹda ohun tó gbé lọ́wọ́ náà fún àyẹ̀wò àti àṣẹ tí wọ́n pa fún wípé kò gbọ́dọ̀ gbé e wọlé ló já sí pàbó, nítorí tí K1 De Ultimate kò gbà wípé kí wọ́n yẹ ohun tó wà lọ́wọ́ òun wò. Àtẹ̀jáde kan tí iléeṣẹ́ náà fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ìyẹn lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 6 oṣù kẹjọ ọdún yìí, ni wọ́n ti fẹ̀sùn kan gbajúmọ̀ olórin náà wípé lásìkò tó fẹ́ wọ ọkọ̀ bàálù kan wá sílùú Èkó láti Àbújá, ìyẹn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún yìí, ló ní wàhálà pẹ̀lú àwọn iléeṣẹ́ ọkọ̀ bàálù kan tí wọ́n ń pè ní ValueJet Airline tí nọ́mbà rẹ̀ jẹ́ flight VK201. Iléeṣẹ́ náà ṣàlàyé báyìí pé nínú àtẹ̀jáde kan tí iléeṣẹ́ náà gbé jáde lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 6 oṣù yìí, ní olùdarí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ààbò àwọn ará ìlú, Obiageli Ora, ti sọ wípé nínú ìwádìí tí a kọ́kọ́ ṣe ló ti hàn wípé ó yẹ kí Wàsíù bá ọkọ̀ òfurufú tórúkọ rẹ̀ ń jẹ́ ValueJet Airlines flight VK201 tó máa gbéra láti ìlú Àbújá lọ sílùú Èkó lọ. Lásìkò tí àwọn èrò fẹ́ máa wọlé, ọ̀kan nínú àwọn tó fẹ́ wọ bàálù náà, ìyẹn Wàsíù Àyìndé, gbìyànjú láti gbé nǹkan kan bí omi wọnú ọkọ̀ òfurufú náà. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú tó ń mójútó ètò ààbò yìí sọ fún èrò ọkọ̀ yìí lọ́pọ̀ ìgbà pé ó lòdì sófin, ṣùgbọ́n kò dáhùn. Wàsíù yarí wípé àfi kí òun gbé omi tó kọjá mìlímítà 100 tí òfin iléeṣẹ́ náà fààyè gbà wọlé. Nínú òfin àti ìlànà tí iléeṣẹ́ ọkọ̀ òfurufú ń tẹ̀lé, wọn kò lè fààyè gba ẹnikẹ́ni láti gbé nǹkan bí omi tó bá ti kọjá 100 mìlímítà wọ ọkọ̀ òfurufú, tí kì í bá ṣe wípé ó ní í ṣe pẹ̀lú ètò ìlera, tí ẹ̀ka tó ń mójútó ètò ààbò níbẹ̀ sì ti gbọ́dọ̀ yẹ̀ ẹ́ wò kí wọ́n sì fún ẹni náà ní àyè wípé ó lè gbé wọnú ọkọ̀ bàálù. Pẹ̀lú bí wọ́n ṣe ka òfin yìí fún Wàsíù Àyìndé tó, ó kọ̀, kò dá wọn lóhùn. Nígbà tí wọ́n ní kó dúró sẹ́gbẹ̀ẹ́ kan ní wàhálà bá bẹ̀rẹ̀ nígbà tí kò dá àwọn ẹ̀ṣọ́ tó wà níbẹ̀ lóhùn. Bí àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní wọnú ọkọ̀ òfurufú náà, ọ̀kan nínú àwọn ẹ̀ṣọ́ ọkọ̀ bàálù yìí ní kí ọkùnrin yìí bọ́ sí ẹ̀gbẹ́ kan, ṣùgbọ́n kò dá wọn lóhùn o. Níṣẹ́ ló sì tú ohun tó wà nínú ike tó gbé lọ́wọ́ ọ̀hún dà sí ẹ̀ṣọ́ yìí lára, èyí tí àwọn èèyàn padà wá mọ̀ wípé ọtí líle ló wà níbẹ̀. Ọ̀gá tí yóò wa ọkọ̀ òfurufú náà tún dá sí i láti pẹ̀tù sí ọkùnrin yìí nínú, ṣùgbọ́n kò dáhùn náà síbẹ̀. Nígbà tá a sì rí wípé àwọn èèyàn ti wọlé tán ni wọ́n bá tilẹ̀kùn ọkọ̀ òfurufú náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí fẹ́ di wàhálà nígbà tí Wàsíù Àyìndé lọ síwájú ọkọ̀ òfurufú yìí tí kò sì kúrò níbẹ̀ pẹ̀lú bí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà ṣe ń pàrọwà fún tó. Iléeṣẹ́ wa bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ yìí, a sì ti ń ṣèwádìí lórí ọ̀rọ̀ náà. Iléeṣẹ́ yìí kò ní fààyè gbà kí èèyàn máa ṣe lòdì sí òfin wọn tàbí kí ó ṣe lòdì sí ètò ààbò àwọn ènìyàn. Kò sẹ́ni tó tí ì lè sọ bóyá wọn yóò fìyà tó tọ́ àti èyí tó yẹ jẹ Wàsíù Àyìndé bí ajé ìwà ìbàjẹ́ náà bá ṣí mọ́ lórí.